Kó má dàbí àsọdùn, kó má dàbí ọ̀rọ̀ eréfèé. Àǹtí Ṣeun, ẹkàn ní mi, ẹ má jẹ́ n parọ́ tẹ̀yìn jẹ. Corper Gbénga, wọ́n tì mí ṣubú. Mo wò pé èmi, ṣé mi ṣe dáadáa ni? Ṣé mi good ni? Ṣó níbi kankan tí mo ti lack ni? Àbí ọ̀rọ̀ yìí ò yé mi. Àǹtí Ṣeun, ó kọ mí lóminú tí mo fi délé ni. Corper Gbénga, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ tiwọn. Kí n sọ bí nǹkan tí Bàbá Gbénga padà sọ fún mi wípé ó fà táwọn fi tì mí dànù. Àbí kí n tiẹ̀ ní sùúrù náà. Kí lẹ̀yin rò pé ó lè fà tí Corper Gbénga fi tì mí dànù? Nígbà tí mo délé, ṣe àwọn pé Corper Gbénga ó ti jí mi sílẹ̀. Ara mi ò gbá mọ́. Mo bá pe Uncle Taiwo, ìyẹn uncle wa tí wọ́n kọ́ mi ní gbogbo gbogbo ẹ̀. Mo bá pè wọ́n, ibo lẹ wà? Wọ́n náwọn wà nílé. Mo fẹ́ rí yín. Wọ́n ní ṣé kò sí? Mo ní mo fẹ́ rí yín nísìnyí, ó wà urgent. Okay. Wọ́n wá bá mi. Àwọn tá a ti máa ń pàdé, school la ti máa ń pàdé, but wọ́n ti wà nílé. So mo tọ́jú dé wọn school wọn, inú ọ́fíìsì wọn. Mo ṣáà ní ẹ wò, ara mi wà lọ́nà. Wọ́n ní ẹ̀ẹ́, ìwọ náà láti jọ́ yìí. Mo ní ṣé máa ṣe àbẹ́ ẹ̀ ṣe kí n máa lọ. Wọ́n ní kò sí wàhálà. Ṣé rí maths teacher mi? Mi ò tí ì ní ẹ̀mí àbí àti rapport pẹ̀lú wọn. Àwọn ni ń bá lọ bá. Torí maths teacher mi good ju Uncle Taiwo, Uncle Taiwo òṣì wo tó kàn máa gbé gbára wọn, ikùn wọn gbẹ̀dù ẹlẹ́yàn lára pàpàpàpàpàpàpà. Ẹ wo, tí ò bá jókòó bá bẹ lòmíì rí, aṣọ púpọ̀ báwo nìkan ló tóbi jù. Uncle Taiwo ò mọ̀ kankan ṣe ajé. Àǹtí Ṣeun, ń bá bẹ̀rẹ̀ o. Ẹ bá ní ẹ, eré mo ní ẹ wò, ẹ má sùn lé mi lórí, ẹ jẹ́ kí n di àga mú ni. Wọ́n ní di àga mú. Wọ́n dúró lọ. Mo ní ṣé máa ṣe àbẹ́ ìṣe nǹkan tẹ́ ẹ ṣe. Wọ́n ní dúró ná, dúró ná, dúró ná, dúró ná. Ta ló ti ń ṣerú ẹ̀ fún ẹ? Mo ní ta ló ti ṣerú ẹ̀ fún mi bíi ti báwo? Ṣé mo dé, èèyàn tẹ̀ ní upgrade mọ́ rárá ni? Upgrade. Ṣé pé school tó ń lọ, òun jẹ́ kó máa bá ẹ sùn káàkiri? Ìwọ tí mo ní pé mo fẹ́ fẹ́. So everybody tí ń bá ẹ sùn káàkiri, wọ́n ti ń bá bẹ, ta ló bá mi sùn káàkiri? Ṣé máa ṣe àbẹ́ ẹ̀ ṣe down now? Ah, ó ti pẹ́ now. Ojú ìmọ̀lẹ̀ tí wọ́n náà kúkú kúrò lọ́tí. Mo bá di àga mú, ná máa bẹ̀rẹ̀ gbá, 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 gbá. Nígbà tó ń ṣe tiwọn, tó náà fẹ́ dà, mo ní ẹ má dà síbẹ̀, ẹ yọ̀ now, ẹ yọ̀ now. Ìgbà tó ń dà síbẹ̀ tán, mo ní ah, oh God, ẹ yá fún mi lówó kí n fi ra, n bá dárúkọ òògùn yẹn fara fún wọn. Wọ́n bá ní, níbo ló ti kó òògùn tó ọmọ yìí dárúkọ yìí? Ó ṣe Uncle Taiwo ní kàyéfì. Wọ́n mọ̀ pé mo ti kúrò lọ́mọ kékeré àná tí wọ́n fojú wò mí, tí wọ́n bá lájọṣepọ̀ tán, tí wọ́n bá nù díẹ̀ pé ẹ tètè máa lé, má jẹ́ kí ìyá rẹ̀ mọ̀. Èmi fúnra lára tèmi tó jọ wípé bí Mr. Taiwo bá di nǹkan ọmọkùnrin, máa gbé wọn jẹ láì mú mi lé wọn lórí. Mr. Taiwo, mo kàn wá fún wọn pass ní kí n fi wọ́n dà jàre. Ẹ jẹ́ máa jẹ́ pé mo fẹ́ wá ní kí wọ́n bá mi lájọṣepọ̀ pẹ̀lú nǹkan tó wà lábẹ́ wọn tó dàbí ọmọ ìdérí ọtí yẹn. Ah! Bàbá ní èló wá náà ń tà, ń bá sọ iye ẹ̀ fún wọn. Wọ́n ní à, ó tó lọ́wọ́ tàwọn ò pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Mo ní ẹ máa fún mi lówó yẹn o, ẹ jẹ́ máa fún mi lówó tí màá fi ra Pepsi àti ọkọ̀. Mo sáà kọ́ mo fẹ́ ra àwọn kan. Ṣé máa kọ́ wọn? Ah, kí ló dé gan-an? Tó yẹ lómi ṣe fẹ́ wá máa bá yín o. Ẹ máa wá bá yín náà, ẹ̀ ní fún yín nìkan, ẹ̀ ní ṣe wọn kan. Mo bá ní ah, ó mú yín. Wọ́n ti fowó bá ẹ̀ jẹ́, ti fowó fọ̀ ẹ́ lẹ́nu. Mo ní ṣe máa fún mi àbẹ́ ẹ̀ fún mi. Wọ́n bá ní okay, àwọn máa fún mi. Wọ́n bá kọ́ bá pọ̀. Wọ́n bá kó 2,500 lé mi lọ́wọ́. Wọ́n bá ní ẹ ṣé, gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Kò ṣáà ṣe. Wọ́n rí pé ní mi tún yàtọ̀. Ẹ̀ẹ́n. Bó ṣe ń wò mí lọ báyìí, mo ní, "Ah, ẹ wo, ẹ pẹ́nu dé mi lọ́n tèmi o." Bá bá tèmi lọ. Àǹtí Ṣeun, nígbà tó dára ọjọ́ kejì, tí n bá ti ń kọ̀wé lọ́wọ́, tó bá wà níwájú wa, Corper Gbénga máa béèrè question lọ́wọ́ mi. Èmi ò mọ̀. Gbogbo tó ń kọ́ wa ò sí lọ́pọlọ mi. Àǹtí Ṣeun, ìyá mi rán mi lọ léèwé, bàbá mi rán mi lọ léèwé. Uncle Taiwo ló bà ayé mi jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà ní abẹ́ òbí ẹ̀ tí ò mọ̀wé. Wọ́n sọ pé ọmọ yìí ò mọ̀wé, kò mọ̀ kankan o. Ìbálòpọ̀ táwọn ọ̀gá ilé ìwé mi ń bá ọmọ ní àjọṣepọ̀ kò jẹ́ kó mọ̀ kankan. Àbí àwọn àgbà àdúgbò, àbí àwọn bàbá òṣì kan ládùúgbò. Máa sọ ọ̀rọ̀ ọ̀rẹ́ bàbá mi tí mo tún bá lájọṣepọ̀. Mo dán nǹkan wò. Ẹ ṣáà ní sùúrù kẹ́ ẹ máa farabalẹ̀ bàbá mi gbọ́ tàn ayé mi lọ. Àǹtí Ṣeun.
Tó bá yá, màá gbójú mi síta. Èmi gan bẹ̀rẹ̀ irú ètò tẹ́ ń ṣe yìí. Màá kọ́ fúnra mi ṣe àpèjúwe náà fún àwọn èèyàn kán lè mọ̀ wípé trust nobody lọ́rọ̀ ọmọbìnrin sí ọmọkùnrin. Àwọn ìbéèrè question lọ́wọ́ mi, mi ò mọ̀. Wọ́n bá pè mí. Nígbà tí wọ́n pè mí, ó di break, wọ́n ní kí n wá. Abẹ́ igi tá a ti máa ń ṣeré ni wọ́n jókòó sí, wọ́n jókòó síbẹ̀. Wọ́n ní, ṣé mo mọ̀ tí táwọn fi tì mí lánàá yẹn? Wọ́n ní àná yẹn, àwọn ò lérò lọ́kàn pé àwọn fẹ́ bá mi ní àjọṣepọ̀. Bí mo kàn ṣe máa ń kí àwọn yẹn, làwọn ṣe ti, àwọn kan ti like mi. Pé bí ọmọ táwọn lè máa pet, máa rẹ̀, máa ṣe gbogbo ẹ̀. Pé kíni kan pé, táwọn ní pé káwọn tiẹ̀ kiss mi, káwọn fọwọ́ tẹ̀ mí lára, kí n dẹ̀ máa lọ pé kí n dẹ̀ bá wọn fi nǹkan ọmọkùnrin àwọn ṣe, káwọn fi dà. Àwọn ò mọ̀ pé mo ti mọ ọkùnrin. Wọ́n ní tó bá sọ fún àwọn pé mo ti mọ ọkùnrin, wọ́n láwọn máa jiyàn. Wọ́n ní ibo ni mo ti kọ́. Mi ò sọ̀rọ̀, mò ń wò wọ́n. Wọ́n ní kí n sọ̀rọ̀. Mo ní, ṣé mi ṣe dáadáa ni? Wọ́n ní rárá. Wọ́n ní mo ṣe dáadáa ju bó ṣe yẹ kí n ṣe lọ. Wọ́n ní ibo ni mo ti kọ́. Ah! Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí Corper Gbénga ń sọ, ó touch mi. Tèmi sọ̀rọ̀ bí i èèyàn gidi làwọn náà. Tí mo mọ̀ pé àwọn gan-an máa padà wá ba ayé mi jẹ́ fully. Mo bá bẹ̀rẹ̀ sí ní rojọ́ fún wọn. Bọ́rọ̀ èmi àti Uncle Taiwo ti jẹ́. Mo ní, "Ah! Ó yẹ kí wọ́n arrest Uncle Taiwo yẹn ni." Mo tún sọ fún wọn bí ọ̀rọ̀ èmi àti maths teacher ṣe jẹ́. Mo ní, "Maths teacher?" Mo ní, "Yes." Wọ́n ní, "Ah!" Wọ́n ní, "Okay." Pé kí n promise àwọn pé àti Mr. Taiwo àti maths teacher, mi ní bá wọn ní nǹkan kan papọ̀ mọ́. Mo ní mo promise. Wọ́n láwọn like mi. Àwọn fẹ́ fẹ́ mi ni o. Wọ́n ní tí n bá farabalẹ̀, àwọn máa train mi. Ìwé mi, wọ́n ní tí mo kọ́ àwọn ti ṣetán. Ìgbà tí èmi náà máa fi ṣetán gbà yẹn, àwọn ti ready àti marry, àwọn kan máa fẹ́ mi ni. Pé okay, pé ṣé lẹ́yìn tó ń kọ́ mi yẹn, wọn ò kọ́ mi ní mímọ̀? Mo ní ẹnìkan ni wọ́n kọ́ mi. Wọ́n ní okay, kí n má worry. Tó bá ti di ọjọ́ Saturday, kí n wá, àwọn máa mú mi lọ síbí kan.